Alhamdulillahi Rabbil alamin.
الحمد لله رب العالمين.
Ní òní,
Àbá wa nínú òní,
tẹ̀fsíìrì wa tá ń bá bọ̀ tẹ́lẹ̀ ló yẹ ká máa tún máa bá lọ.
Tẹ̀síìrì wa tá ń bá bọ̀ tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ ìmọ̀ àti ẹ̀sìn, òun náà ló yẹ ká máa bá lọ.
Àmọ́ dàbí ìgbà tó yà látàná.
Àmọ́ gbogbo àjàmọ́ náà rí pé tẹ̀síìrì náà ó yà látàná.
Yíyà tó sì yà, yíyà tó dáa ni.
Àmọ́ yíyà tó yà, ibi tá a yà sí òun náà ibi tó dáa ni.
Torí pé ọ̀rọ̀ tá ń sọ náà, ọ̀rọ̀ ọmọ náà ni. Ọ̀rọ̀ ọmọ ike tó lè jẹ́ àrónà lọ nínú gbogbo àlámọ̀rí wa, nínú ayé wa, àbí ká pàtàkì nǹkan méjì, ìmọ̀ àtẹ̀sìn.
Ọ̀rọ̀ tá a sọ lórí rẹ̀ náà ọ̀rọ̀ ọmọ ni. Tòtòrí pé nǹkan tó yẹ ká lè dórúkọ ara wa nínú ayé wa kò sí nǹkan tó ju méjèèjì náà lọ, ìmọ̀ àtẹ̀sìn.
Èyí tá a wá dá sí lánàá yìí náà, ọ̀rọ̀ ọmọ ni. Nínú mọ̀ tó yẹ ká sì dá sí náà ni. Bàbá wa dá sí náà tí ó bá ṣiṣẹ́ kí la fẹ́ ṣe? Ìní kí n tó máa ṣe nǹkan míì lọ, mo gbọ́dọ̀ appreciate kí n sì dúpẹ́ lọ́wọ́ àlùfáà wa, ọ̀kan nínú àwọn àlùfáà wa àgbà nílọrin, Waliyullahi Abdul Wasi Àtayéṣe Jàkúnwálé, ọmọ bàbá Lágége.
Ìyún náà yóò wá já sí pé kí àwọn bàbá wa kó fi ọjọ́ òní yìí wọ́n fi dúpẹ́ lọ́dọ̀ àfa àlùfáà wa Abdulwasi Àtayéṣe lórí bí ọ̀rọ̀ náà ṣe gbà lọ.
Sọ bẹ́ẹ̀. Ẹ̀ẹ́rì gbọ́rọ̀ náà, ọ̀rọ̀ díẹ̀. Àmọ́ dáadáa tí Ọlọ́run ṣe fún wa láwàtà àjọ mọ́ Maulana Sheikh Adam Abdullahi Al-Alori. Ìní pé a ní àpọ́nlé àtọ̀wọ̀ fún wọn púpọ̀.
Wọ́n ní táwọn arílẹ̀ ọ̀rọ̀ náà ní pé gbogbo àwọn tọ́lọ̀ ní ká jẹ́ ọmọ tí ó bàbá Sheikh Adam Abdullahi lórí a ní àpẹẹrẹ fún ìmọ̀ púpọ̀.
Èyí sọ yìí, èyí sọ yìí lérí ká lè rí ẹ̀ kọ́kọ́ lára àfáàwà Abdulwasi. Torí ìtàwọn èèyàn wò pọ̀ àfáà Abdulwasi Àtayéṣe yìí, èyí tí wọ́n rí bẹ́ẹ̀ yàtọ̀ sí tèmi rí o. Ọ̀rọ̀ ọmọ mọ́sọ lánàá pẹ̀lú àfáà náà, ọ̀rọ̀ wa rẹ̀ mọ́ wá fẹ́ sọ lónìí. Kí ló yẹ kí ẹlòmíì náà gbogbo àyíkọ́ yẹ ká kọ́ lẹ́kọ̀ọ́ lára àfáà náà.
Wọ́n ní táwọn èèyàn mọ̀ nípa àfáà Abdulwasi Al-Jakmali, òun náà ni pé àwọn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìmọ̀ nípa rẹ̀ lánàá. Àmọ́ ní táwọn sọ lórí àwọn fẹ́ sọ̀rọ̀ nípa ìwà nípa àfáà náà.
Ní tí ọ̀wọ́ pọ̀ láwùjọ wa yìí, tó sì yẹ kó jẹ́ ké bó ti rí nù.
Ìwà tó yá sí pé kò wọ́pọ̀ láwùjọ àwa tá à ń sin lọ́hùn tá à ń ṣe ẹ̀sìn Ìsìláàmù yìí tó ṣe pé bó yẹ bó ṣe yẹ kó nínú ni.
Ká máa fi ọ̀wọ̀ fún ìmọ̀, tí wọ́n bá sì fìmọ̀ báyà sọ̀rọ̀, kó nígbàgbọ́ pẹ̀lú mọ̀ náà.
Ìtọ́ wọn lọ́dọ̀ wa náà ni pé ká máa fi ọ̀wọ̀ fún ìmọ̀, tọ́ba sì rẹ́ni fi ìmọ̀ báyàn sọ̀rọ̀ kéèyàn ó sì nígbàgbọ́ pẹ̀lú ọ̀rọ̀ ọ̀mọ̀ náà ọ̀wọ́n láàrin wa.
Àfáà náà wá rẹ̀spọ́ndì sọ̀rọ̀ tá a sọ ní ìlànà ní aago 10 láàárọ̀ yìí.
Àwọn àlùfáà wa Abdulwasi wọ́n wá rẹ̀spọ́ndì sí ọ̀rọ̀ tí bàbá wa sọ ní àyílànà, wọ́n wá rẹ̀spọ́ndì sí ní aago 10 láàárọ̀ òní.
Gbogbo àfáà kìí ṣe yìí o. Mo sì wá rí kó tí wá di àdámà àfáà náà. Tó bá rí kó ń ṣe kankan, tẹ bá tọ́ sí ọ̀nà, tẹ fi nǹkan míì hàn yàtọ̀ sí tọ́mọ, wàláhì ó tẹ́wọ́ gbà lọ́dọ̀ yìí. Tí ó fẹ́ fi hàn yín pé òun sọ tá a mọ̀, yóò jẹ́ mọ̀ pé òun ṣe ọ̀tá mọ̀.
Wọ́n ní táwọn tó rí nípa bàbá alágẹ̀ẹ́ sàfà alágídí tọ́ba lẹ́nì kẹfì nǹkan kan hàn án nípa ọ̀rọ̀ ọmọ yóò sì gba ọ̀rọ̀ náà wọlé láti fi hàn yí pé òun èso ọ̀tá mọ̀.
Gbogbo èèyàn kó lè ṣe yìí o.
Bẹ́yìn bá pọ̀ láwùjọ wa ní bá ti wà yí ká wà ká máa ṣe àlè ìtìráfù bìlìjẹ̀mí sóyé ìtọ́ bá yẹ kẹ́ẹ̀fì rinlẹ̀ kẹ́ẹ̀fì rinlẹ̀ sóyé. Àmọ́ ní àyín àléébù àwọn èèyàn làwọn èèyàn máa wò wo ewo bí ó dá sí. Wọ́n máa wo àléébù ẹlòmíì, wọ́n fẹ́ máa wá lébù káàkiri lára rẹ̀ pé ah ń dà lúrú ń ṣe gbá àà rárá o. Èyí tí tún ṣe náà tẹ̀lé dà lúrú ojúmọ̀ kan ni. Tọ́yẹ́ kójú ọ yàtọ̀ sí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá tó ní bíi tiẹ̀ tá a mọ̀, especially tó bá ṣe wá sí o. Àwọn tí wọ́n ṣe wá sí láwùjọ wa lọ́pọ̀lọpọ̀ wọn àyè kéwú jìnnà, wọn èé sì fẹ́ rọ́rọ́ mọ̀ sí kẹ̀kẹ́.
Tí ń bẹ lọ́pọ̀lọpọ̀ àwọn àfáà tí wọ́n ṣe wá sí láwùjọ wa, òun náà ní pọ̀pọ̀lọpọ̀ àwọn èké wú jìnnà, wọ́n èé sì ka ọ̀rọ̀ wọn sí.
Kọ́dà òmíì nínú wọn di ọ̀tá àmọ́ ni tí wọ́n máa fọ̀rọ̀ sọ fún wa pé kí ni ń bẹ́ bí mọ́, kọ́dà kèfèrí náà lè mọ́, yóò mọ wá sọ̀rọ̀ ẹ̀sìn. Ta ló wá sọ fún ọ pé mẹ́sìn gan ìmọ̀ kó gbé dúró? Irú tá a máa rí nù tẹ́lẹ̀ tẹ́nìkan kò sì kọ̀ǹplé lérí ẹ̀.
Ẹlòmíì látara ìmọ̀kẹ́ ara rẹ̀ yóò wá jẹ́ ọ̀tá àmọ̀, yóò wá sọ pé kí ni ń bẹ níbi ìmọ̀, kí ni tẹ́nìkan fẹ́ kọ́yàn tẹ́nì kò ti mọ̀ rí, yóò wá bí yẹ̀yẹ́ ọ̀rọ̀ ọmọ.
Gbogbo àwọn arú notion báyìí náà la fẹ́ já ara tẹ́lẹ̀ tá à ń bá lọ lérí pé kò sí ń tẹ́ léṣe lérí ilẹ̀ yìí tí ó láṣeyọrí àfi kẹ́ fi mọ̀ sí foundation rẹ̀.
Táwọn bá fẹ́ fi yé wa náà ní pé kò sí nǹkan tá a lè fi ṣàtúnṣe àbílẹ̀ foundation lérí ilẹ̀ yìí tó ju ìmọ̀ lọ, gbogbo tá a bá fẹ́ ṣe tó bá láṣeyọrí.
Kó tó wá di pé àrínà Musa jù kan ní sin rómọdé kan tó yẹ ká tọ́ka sí pé bó ti yẹ ká àfa pẹ̀lú àfa kan wọ́n máa lónú.
Èyí náà wáyé nípa tí wọ́n rí àpèjúwe rere lára àfa àwọn Jackman tó yá sí pé láwọn fẹ́ fi yé gbogbo wa pé bó ṣe yẹ ká àfa pẹ̀lú àfa kí wọ́n jọ máa lò nù.
Àwọn àròyé tí wọ́n ní ń dálẹ̀ yìí inú tíra náà ní ti ń kàfà. Kèé wá ṣe pé inú tíra kan inú tíra súnà ni. Ẹni tá a mọ̀ pé dá wàhálà lẹ́yìn tá a pé mọ̀ lè fọgbọ́n eré ara rẹ̀ dá wàhálà kalẹ̀. Ìwé tá a pè tó yẹ pé ìwé súnà ní tá n ká ibẹ̀ ní tí lọ lè gbé ọ̀rọ̀ yẹn wá o, tó fi hàn pé àwọn kẹ̀kẹ́ bẹ́ẹ̀ tó díjú tó yẹ káwọn àfọwọ́jò kókó ṣe kí ni wọ́n yẹjú ẹ̀. Iṣẹ́ ìdíkà wa parapọ̀ mọ́ nísìnyí kájọ yẹjú ẹ̀. Ìta àwọn ìgbà fẹ́ dá wà kẹ́ ah bàdá ìmọ̀ kan bá tiẹ̀ sọ pé dá wàhálà alẹ́ kì í sàfà. Torí wọn náà mọ̀ pé wọn náà kéwú kan, ẹlòmíín náà kéwú kan bíi tiẹ̀ tí ò rí yẹjú ó sì dé mọ́ra. Ìdé mọ́ra wọn nísìnyí kò sí tí wọ́n ń pe àìmọ̀ kan ni.
Gbogbo tí a bá àbùwá sí gbé jáde tí wọ́n kéwú kẹ́ni wọ́n sì fi ń wí ayé látàrí pé káwọn àbá tún lè dá sí náà ni.
Títí wá dì sí ní tútíra gbogbo tí mi ò sí nítòsí irú àwọn kéṣìṣì bá sì tó pọ̀ mẹ́tò tó kù. Èmi kébì ọmọ dálẹ̀ òun náà nífilẹ̀ fún kọ́mọ dálẹ̀ tẹ́ẹ̀sì máa wá sáǹfààní ní àtàrà dídálẹ̀ tí ṣe kí ni o ti ń dálẹ̀ o. Ẹ má sọ pé tí ń ṣe òun jùgbùjùgbù ní inú tíra yín lọ́wọ́, ẹ̀yin ni ẹ wá solution fún gbogbo tó rújù, ẹ wá solution fún ìtẹ́ ẹ lọ lè torí ẹ̀ka mọ̀nú ni ẹ má dúró lójú kan.
Àlá ní ìdí kó máa tú gbogbo orú àwọn kan báyìí jáde nínú àwọn tíra yìí nítorí ká lè wá solution fún tó bá díjú mẹ́ẹ̀.
Iṣẹ́ ní táwọn wá kọ̀ndẹ́mù rẹ̀ ń ní solution ẹni tó bá mọ̀ ọ́n tí ọmọ ọba yé wa ń bẹ̀ kó fi yé wa báà náà bá sì rí ká gbà ní kíni o lọ́wọ́ rẹ̀ láìsí ti tààsù bí mẹ́ ipe jàmá mi lọ́wọ́ àbí kò sí ní kíni o kò sí jàmá mi.
Ní tó bá gbé jáde tó bá rújú àkó bá jẹ́ pírọ́blẹ́mù lójú wa títí wa ní náà ní ká wá solution sí tí ò ní sí ẹlẹ́yìnmọ̀yà ń bẹ̀ pé ọmọdé wa ni àbí jàmá wa ni àbí ìran wa ni àbí kìí ṣe ìran wa.
Torí táwọn èèyàn ń sọnù nísìn tí wọ́n sì máa ṣe tẹ́lẹ̀ bí ọba ti bìlọ́ǹgì sí jàmá wọn kọ́dà bí wọ́n sọ fún kò ní gbà, kò ní gbà o. Ó yàtọ̀ sẹ́ni tí ń wó dodo káàkiri tábà ròdò tẹ bá wò dodo hàn án sóyé tọ́ba gbà lọ́wọ́ yín ẹ appreciate pé ó náà gbòdodo ká dúpẹ́ yìí náà lọ́tọ̀ fóun náà.
Àbí kò.
Ó sì ń tó burú pẹ̀lú ká dúpẹ́ lọ́dọ̀ àbá Abdulwasi látara pé wọ́n fi òdodo hàn wọ́n, wọ́n sì wá gba òdodo, káwá dúpẹ́ fún lórí rẹ̀ tó dáa ni.
Kó sì jẹ́ àríkọ́ṣe fún gbogbo àwọn àfáà míì náà tó kù. Kálukú òkùnkùn níkùn o, kó nínú ọmọ mànú gbogbo alẹ́ làmọ̀ bá àti bára wa lò.
Yìí ó sì jẹ́ àríkọ́ṣe fún gbogbo àwọn àfáà míì náà ká lè mú ká lè má kọ́ṣe látara àfáà wa Abdulwasi.
Ọ̀kan nu.
Ọ̀kan nínú ọ̀rọ̀.
Ẹlẹ́ẹ̀kejì, ó sì tún já wa mọ bí mọ́ríkàsì ti wá rí nísìn. Ipe ọ̀rọ̀ mọ́sálà ìlúyà kò lè dàwárú tó bá ní téèyàn bá ti pẹ́ ń já ẹ̀ níjà parí, personal interest kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Personal interest kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Ọ̀kan ni wọ́n ti já wọn láti jó ní ìnísìn wò ṣé kí ni o wò rí yanjú láàrin ara wọn. Èyí náà fi jù wọ́n lọ́nu. Ojú àjùlọ ni. Tó bá ní tẹ́ ẹ̀ bá ń jà nínú ọ̀rọ̀ ẹ̀sìn àbí mọ́ tẹ́ ẹ̀ bá rí yanjú, personal interest kan ìbẹ̀ẹ̀bẹ̀ ni. Tọ́lọ́ ti kú bẹ́ẹ̀. Kò ní ìdíkẹ́ ọmọ tẹ̀lé àyẹ̀ níjà afọ́jú. Tẹ́ bá mọ̀ kó dodo lẹ́ bá ń ṣe, kálukú gbódodo jáde ni. Tẹ́ bá sì ti di pé gbódodo jáde, ó ń kálukú sọ̀kalẹ̀ fúnra wọn nídìí òdodo. Eléyìí ni wọ́n ń pè bí bàbá gangan ti fẹ́ kárí nu. Mọ̀lánà sí Ádámù Abdallah yìí tọ́jú ojú ọ̀nà ilẹ̀ bó ti fẹ́ ká kéé kó ní ká mọ̀ wọ bí mú kúntùrú. Ipe bàbá rí ìtọ́ba jẹ mọ́rọ́ ọmọ ká ṣe ìwárò nípa rẹ̀, ká fò òdodo sí kíni o, ká fi múlẹ̀ kó kálukú sì tó padà sáyẹ̀.
Àní tí bàbá sí Ádámù wá lọ́dọ̀ wa náà nù ni, òun náà ní ká máa fọ̀rọ̀ jómi tó rọ̀ ọ̀rọ̀ lẹ́yìn ọ̀rọ̀ ọmọ ká sì bàbá yìí ṣe ká gbà lọ ọ̀rọ̀ ká fi lẹ̀.
Kò sínú kẹ́nìkan ọmọ kó ní kẹ́nìkan mọ́.
Kìí ṣe pé
Àbí kọ́ wá ti bẹ́ẹ̀ ní ìsìnkẹ́ wá sọ̀rọ̀ ayé dọ̀tá ara yín. Gbogbo tí bá sì ń bẹ́ńlẹ̀ tó bá ránú ẹ̀mí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pọ́rọ̀ ń ṣẹlẹ̀ tó bá fẹ́ dá sọ̀rọ̀ ọmọ yọ kú ń bẹ́ẹ̀. Àtàjárúdùn mọ̀ọ́dún yìí ọ pàtàkì, yọ kú ń bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ọmọ fẹ́ràn rẹ̀ yọ, ọ̀rọ̀ ń bínú rẹ̀ yọ. Ẹ discuss ọ̀rọ̀ ọmọ bó ti yẹ kí mọ̀ ṣe kí ni o kò rí. Bẹ́ẹ̀ bá sì fẹ́ discuss ọ̀rọ̀ ẹ̀sìn náà, ẹ discuss ọ̀rọ̀ ẹ̀sìn bó ti yẹ kí kò rí. Kéèké ká lọ lé sápamọ́ sábẹ́ kẹ́kẹ́ ká máa ṣe nǹkan míì lọ.
Bàbá bẹ́ẹ̀ discuss ọ̀rọ̀ ọmọ, ọ̀rọ̀ ọ̀rẹ́ mi ni, àbọ́tà mi ni, kí ẹ gbé jù sílẹ̀ ká discuss ń tá a bá ń torí rẹ̀ fọ̀rọ̀ gẹ́gẹ́. Òun náà ni ó dáa.
Èyí òun ni a gbọ́dọ̀ jẹ́ káwọn èèyàn ó rí bẹ́ẹ̀ o. Lára àfáà wa Jákèmálì yìí kọ́ máa jáde kọ́ sí fẹ́lòmíì.
Ìlú eléyìí la fẹ́ káwọn èèyàn rí lára àbá àwọn Jackman ó lè jẹ́ àríkọ́ṣe gbogbo àwọn ẹlòmíín náà àwọn àlùfáà.
Kí ó ń kálukú lówó túnra rẹ̀ sí.
Kí kálukú náà túnra rẹ̀ ṣe.
Ká sì má máa lo ìṣẹ̀lẹ̀ bákan bákan láàrin ara wa against ara wa nínú mọ̀. Bí ìgbà tó yẹ kó ti ní nínú tẹ́lẹ̀. Gbogbo eléyìí ọ̀sọ́nà bẹ́ẹ̀.
Wọ́n ní ká máa máa lo ìṣẹ̀lẹ̀ ká máa wá ìta bá ti ní àwọn tẹ́lẹ̀ ká máa bọ̀rọ̀ ọ̀mà ọ̀rọ̀ ìjà mà ká máa fi wulẹ̀.
Àwọn àṣefà tí àfáàfáà náà. Ọlọ́run kó bá wa dá sí torí irú rẹ̀ ò gbọ́dọ̀ tán láàrin yín. Ó já ọmọ dédé irú mọ̀ tí bẹ́ẹ̀lẹ̀ Yorùbá ní síbi tọ́mọ. Ọjà àmọ́ o. Ó jẹ́ àmọ́ ó sì jẹ́ àmọ́ tó kù tá àmọ́ sí kíni o tá àmọ́ ara. Bí ọ̀bá ṣe wá láǹfààní tó ju yìí náà lọ, èyí náà tó. Àwọn àṣefà tí àkànfààfà náà. Ọlọ́run ọba tí ó náà ro wọn tó sì fẹsẹ̀ wọn lé náà. Èyí tó bá kù díẹ̀ káàtó nínú àlámọ̀rí náà kọ́lọ́run kó bá wọn tó. Èyí tó sì ti tò náà kọ́lọ́run kó mọ́ dàrú. Ọlá Fàtíhà. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim.
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Bàbá Alágége, Ọlọ́run kó bá fún alálàáfíà ara.
Àmín.
Àtẹ̀mí gúngùn.
Àmín.
Àtòrí tọ́pọ̀. Ọ ẹni tí ń tẹ̀lé wọn yìí náà nínú ọmọ wọn yìí náà ọlọ́mọjà lẹ́yìn wọn. Àtàwa náà ọlọ́mọjà lẹ́yìn wọn. Ọlá iná àtẹ̀yìnà. Bismillahir Rahmanir Rahim.
إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Wá close ibẹ̀ ọ̀ká wá bẹ̀rẹ̀ tafsiri. Subhana rabbika rabbil izzati.